Aláròye máa wí o.
Ó ṣẹlẹ̀, àwọn ọmọ ogun ilé wa mú Kọ́mọláfẹ́ tó fẹ́ẹ́ díje dupò aṣòfin Ọ̀sùn pẹ̀lú ìbọn nìfẹ́wàrà. Ọ̀rọ̀ ètò ìdìbò tó fẹ́ẹ́ wáyé nípìnlẹ̀ Ọ̀sùn lọ́jọ́ 15 oṣù yìí tí wàá fẹ́ẹ́ kọjá bẹ́ẹ̀ báyìí o. Wàhálà tó ń ṣẹlẹ̀ nípìnlẹ̀ náà nítorí ètò ìdìbò yìí ti di ẹgbìnrin ọ̀tẹ̀, bí wọ́n ṣe ń pa ọ̀kan lòmí-ín ń rú. Ọ̀rọ̀ kan nínú àwọn sẹ́ńtítọ́ tó ń ṣojú wọn nílẹ̀ Ìjẹ̀ṣà, Sẹ́ńtítọ́ Francis Fadahunsi, tó ní kí wọ́n máa pa àwọn ọmọ ẹgbẹ́ Accord tí wọ́n bá ti rí nílùú Iléṣà ni wọ́n ń sọ lọ́wọ́ tí wọn ò tí ì dákẹ́, táwọn èèyàn sì ń torí ẹ̀ bínú pé níṣẹ́ ló yẹ káwọn ọlọ́pàá tí ọkùnrin olóṣèlú tó ti fìgbà kan jẹ́ ọ̀gá níléeṣẹ́ aṣọ́bodè ilé wa náà mọ́lẹ̀, ṣùgbọ́n tí wọ́n dá a sílẹ̀ pé kó máa lọ sílé. Tuntun tó tún ṣẹlẹ̀ báyìí ní ti olùdíje sílé-ìgbìmọ̀ asòfin níjọba ìbílẹ̀ Àtàkùnmọ́sà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC yìí kan náà, Ọ̀nàrẹ́bù Babàtúndé Kọ́mọláfẹ́, tọwọ́ iléeṣẹ́ àwọn ọmọ ojú ogun omi ilé wa ti tẹ̀ báyìí pẹ̀lú ìbọn nílùú rẹ̀ nìfẹ́wàrà nípìnlẹ̀ Ọ̀sùn. Aláròye gbọ́ pé Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù yìí ni wọ́n mú ọkùnrin náà nínú ọkọ̀ tí wọ́n ya àwòrán àwọn olùdíje ẹgbẹ́ APC sí pẹ̀lú àwọn alátìlẹyìn rẹ̀ kan. Lásìkò táwọn ọmọ ogun ojú omi yìí ń yẹ àwọn ọkọ̀ tó ń kọjá wò ní ìmúrasílẹ̀ fún ètò ìdìbò tí yóò wáyé lọ́jọ́ Sátidé yìí ni wọ́n dá mọ́tò tí ọkùnrin yìí àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wà nínú rẹ̀ dúró. Ìyàlẹ́nu ló sì jẹ́ nígbà tí wọ́n yẹ ọkọ̀ náà wò tí wọ́n bá ìbọn níbẹ̀. Ojú ẹsẹ̀ làwọn ológun yìí fọwọ́ òfin mú wọn pẹ̀lú ọkọ̀ tí wọ́n yẹ olùdíje ẹgbẹ́ òṣèlú APC Bọ́lá Oyèbámijí sí. Kì í ṣe pé wọ́n mú wọn nìkan, wọ́n tún ṣe fídíò ibi tí wọ́n ti mú wọn, tí wọ́n sì lé àwọn èèyàn náà sílẹ̀ bíi ẹja ṣáwá pẹ̀lú ìbọn àti ọkọ̀ tí wọ́n bá wọn nínú rẹ̀, kọ́rọ̀ náà má bàa ní àríyànjiyàn nínú. Èyí ti kó ọkàn àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun sókè, tẹ́rù sì ń bà wọ́n lórí ohun tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ lásìkò ìbò tí ó wáyé lọ́jọ́ Sátidé ọ̀hún. Ká má gbàgbé pé lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 11 oṣù yìí ní fídíò àgbàyanu kan jáde. Sẹ́ńtítọ́ Fádáhùnṣí tó jọmọ ilé-ìgbìmọ̀ asòfin àgbà lọ́wọ́lọ́wọ́ ló wà láàrin àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC kan nílùú Iléṣà tó sì ń sọ nínú fídíò ọ̀hún pé àwọn ò gbọ́dọ̀ rí ọmọ ẹgbẹ́ Accord kankan nílùú Iléṣà títí tí ètò ìdìbò tí yóò wáyé lọ́jọ́ 15 oṣù yìí yóò fi parí.
So a ti dé, a ti wá sọ fún yín. Títí dọjọ́ ìbò tí a bá rí wọn níta ni o. Àwa ò lè máa wò.
Lẹ́yìn èyí ló wáá pàṣẹ fáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbogbo tí wọ́n wà níbẹ̀ pé kí wọ́n máa pa àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord àtàwọn ẹbí wọn gbogbo tí wọ́n bá ti rí. Ọ̀rọ̀ yìí ló ti ń kọ àwọn aráàlú lóminú, tọ́pọ̀ èèyàn sì bu ẹnu àtẹ́ lu ìwà ìdúnkookò mọ́ni náà. Èyí ló mú kí àwọn ọlọ́pàá ránṣẹ́ pé ọkùnrin yìí, ṣùgbọ́n ọ̀tọ̀ lohun tó sọ ńgbà tó dé àgọ́ ọlọ́pàá. Ó láwọn èèyàn ni wọ́n yí ọ̀rọ̀ tóun sọ, àti pé kì í ṣe pé òun sọ pé káwọn alátìlẹyìn òun máa pa àwọn èèyàn náà. Ohun tóun sọ fún wọn ni pé kí wọ́n fi ìbò wọn pa wọ́n. Ọ̀pọ̀ èèyàn ló sì mọ̀ pé àwáwí leléyìí, nítorí fídíò tí ọkùnrin náà ṣe tó fi sọ̀rọ̀ náà ti wà káàkiri orí ayélujára. Kì í ṣe eléyìí nìkan. Bákan náà ni olùdíje sípò ilé-ìgbìmọ̀ asòfin láti agbègbè Ìfẹ́lódùn, Borípẹ́, Àtòdò Ọ̀tìn lábẹ́ àsíá ẹgbẹ́ APC yìí kan náà sọ nínú fọ́nrán fídíò kan láìpẹ́ yìí pé ọmọ ẹgbẹ́ òṣèlú Accord kankan ò gbọ́dọ̀ jáde dìbò lọ́jọ́ Sátidé tó ń bọ̀ yìí. Ó ní ẹgbẹ́ APC ló ní gbogbo ìbò ìjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn tóun ti wá. Ó sì kìlọ̀ fún wọn pé ogun àwítẹ́lẹ̀ lọ̀rọ̀ náà o, kí arọ tó bá gbọ́n kó yáa ṣọ́ra ṣe. Ní pàtàkì jùlọ, ó ní kí wọ́n bóun sọ fún olórí ilé-ìgbìmọ̀ asòfin báyìí, Ọ̀nàrẹ́bù Ẹgbẹ́dùn, pé òun ò tí ì ráàyè tiẹ̀ o. Ohun tó ṣe pàtàkì ni pé kó rọra jókòó sínú ilé lọ́jọ́ Sátidé, kó má ṣe bọ́ síta wàá dìbò rárá. Ẹniadé sọ báyìí pé mo ti ń dúró de ọjọ́ òní kí n tóó sọ̀rọ̀ ni. Mo fi Ọlọ́run búra, mo tún fi orúkọ Jésù búra, ẹnikẹ́ni tí kì í bá ṣọmọ ẹgbẹ́ APC ò gbọ́dọ̀ jáde lọ́jọ́ ìdìbò. Tẹ́ ẹ bá sọ pé ẹ kò ní í gbọ́, á ti kìlọ̀ fún yín báyìí o. Ẹgbẹ́ APC ló ní gbogbo ìbò ìjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn. Ẹgbẹ́ Accord ò lè dìbò lọ́dọ̀ Ọ̀tìn. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ APC, ẹ padà sí wọ́ọ̀dù àti yúnítì yín, kẹ́ ẹ sọ fún wọn pé ẹnikẹ́ni tí kì í bá ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC kò gbọ́dọ̀ jáde dìbò. Báyìí ni ọkùnrin náà sọ nínú fídíò tó ń jà ràìnràìn lórí ayélujára náà. Bákan náà ni ọ̀kan nínú àwọn àgbà ẹgbẹ́ òṣèlú APC nílùú Ìkirè nípínlẹ̀ Ọ̀ṣun, Murtala Adisa náà jáde láìpẹ́ yìí tó sì kìlọ̀ fún àwọn èèyàn ìlú Ìkirè pé.
Pé ẹnikẹ́ni tí ò bá ti ní dìbò fún Oyèbánjí lọ́jọ́ 15 oṣù yìí, kí wọ́n má wulẹ̀ jáde síta rárá. Pẹ̀lú ìgboyà lọkùnrin náà fi sọ nínú fídíò kan pé Oyèbánjí ti wọlé, àwọn kan nílò ìbò tó pọ̀ láti Ìkirè ni. Ọ̀pọ̀ àwọn aráàlú ni wọ́n ti bẹnu àtẹ́ lu òṣèlú bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀ tó ń ṣẹlẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun yìí, tí wọ́n sì ń ké sáwọn agbófinró pé kí wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe tọ́ láì ṣègbè lẹ́yìn olóṣèlú kankan, káwọn ọmọ ìpínlẹ̀ náà lè láǹfààní láti ṣojúṣe wọn gẹ́gẹ́ bíi ọmọ orílẹ̀-èdè.